Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ káalẹ́, ẹ káalẹ́. Ó ga ọ̀rọ̀ Mohbad náà ṣì ní ìmọ́lẹ̀ ire Olúwa. Màmá Ọbańlá, àwọn náà sọ experience wọn lórí ọmọ wọn, and she said something. Ó ní that is the problem tó wà ní entertainment industry nìyẹn. Ó ní entertainment industry is a world on its own, another world on its own, on its own. Kọ́lọ́run bá wa dá gbogbo àwọn ọmọ wa sí, kó tẹ́ ìmọ́lẹ̀ sí afẹ́fẹ́ rere, kó wo ìdílé ẹ̀, kó dúró ti gbogbo wọn pátápátá. It shall be well with every one of us. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wá pé ẹ ó ti wá di pé tó o bá mọ̀yàn, àwọn náà tún wá ń bẹ̀bẹ̀ fún show, àwọn náà ń bẹ̀bẹ̀ láti àpíà, àwọn náà ń bẹ̀bẹ̀ pé ẹ ṣáà jẹ́ kémi náà wà, kógo mi má wọlé, kọ́ ṣáà rí pé mi náà wà ń bẹ̀, ẹ ṣáà pè mí. Wọ́n wá di pé tó bá ń pè owó epo nìkan máa fún yín o. Tó bá níṣẹ́ ẹ lọ́wọ́, wàá lọ máa ṣiṣẹ́, owó epo nìkan mo fẹ́ fún yín. Iṣẹ́ ẹ tó níṣẹ́ ẹ lọ́wọ́, wàá lọ máa jókòó síbì kan, tẹ́ bá ń lọ iná máa fún yín ní 5,000, 10,000. Ó dẹ̀ níṣẹ́ ẹ lọ́wọ́, àórí ẹ ti burú. Ohun tó wà lórí entertainment world nìyẹn. Producer abẹ́fà, director, movie director, ibi táwọn kan tún ṣe dé, wọ́n á tún sanwó fún movie director. Gbogbo àwọn directors yẹn pé a ní ẹ má lò lágbájá sẹ̀, wàá kàn rí pé wọn bí ìgbà tán dàgbẹ́ sí ẹ lára ni. Tí ò bá jẹ́ o, mo ṣe ń wò pé àwọn tó wà ní entertainment industry, wọn ò ní ẹnu àti sọ pé ayé Buhari ò gbé wọn. Buhari ló sọ wọ́n dológo. Buhari ló sọ wọ́n dológo. Tó nígbà tí ṣe fíìmù wọn ti wà lórí Netflix, fíìmù wọn ti wà online, wọ́n á gbowó lórí YouTube, wọ́n á gbowó lórí Instagram, wọ́n á gbowó lórí TikTok, wọ́n á gbowó lórí gbogbo ẹ̀yẹn. Ọwọ́ bàbá yìí ló yẹ kó máa gbowó dọ́là dẹ̀. Ṣé kò yẹ yín lẹ́nu tí n bá ń wo entertain, tí n bá wà àwọn entertainer mi pé kí ló ń ṣe àwọn ilé, kí ló ń ṣe yín? Ṣé bí Buhari ló yẹ kẹ́ máa gbowó? Ayé bàbá yẹn sàn wọn, ó san gbogbo wọn, òun ló jẹ́ gbogbo àti most of them tó live fake life, torí wọ́n ti mọ̀ pé èyí tó bá nílé, tó ní ilé òun lélẹ́yìí o, wọ́n ti mọ̀ pé olówó kan máa sẹ́ pé ẹ̀jọ̀ èló lẹ́ra lẹ́yìn yẹn, ṣe lè bá mi gẹ̀ẹ́tì rú ẹ̀. Ọlọ́run, wọ́n ti mọ̀ pé olówó máa sọ̀rọ̀ pé ẹ̀jọ̀ irú lẹ́yìn yẹn tí máa fẹ́ gẹ̀ẹ́tì ibẹ̀, èló lè rà. Wọ́n fún wọn, wọ́n á ní kán lọ́ máa lọ lé kán ní ilé àwọn ni ilé wọn náà dà. Wọ́n á gbé mọ́tò, wọ́n á fi òun náà dà, òun náà dà. Most of them fake life, fake life. Tó bá wá attention, wá attention, wá attention, tó bá wá rí attention, ó lẹ́ máa rí ẹni sọ pé ẹ I want to die. Ẹ nǹkan tó wà ní entertainment, tó bá ti rí èèyàn. Most of them, party tẹ bá invite wọn sí party, wọ́n ń raṣọ o, wọ́n máa ń fún wọn láṣọ ni, wọ́n ń fún wọn láṣọ ni. Òun mo ṣe máa ń wà sọ, òun mo ṣe wà surprise ní ohun tí Alhaji MC Olúọmọ ń ṣe fún most of them tẹ̀mí mọ̀ ní entertainment industry. Tí máa ń wò wọ́n báyìí, máa kàn pé kí ni ṣé Alhaji tẹ́ pé Alhaji de ìjọ kan, wọ́n kó aṣọ bí aṣọ èèyàn 50 wá, ẹni tó fẹ́ ṣe party tó ti fi owó times three sórí aṣọ. Wọ́n kó aṣọ bí aṣọ èèyàn 50 wá, ẹni yẹn dẹ̀ gba owó ẹ̀ cash, ó gba owó ẹ̀, wọ́n transfer sójú mi báyìí náà ṣe ní kán lọ ṣòwò sàkàǹtẹ̀ tó ní àyè máa fún nǹkan kan, wọ́n dẹ̀ gbowó ṣòwò sàkàǹtẹ̀, wọ́n tún fún lówó party. Ẹni ẹ gbọ́dọ̀ má wá o, ẹ gbọ́dọ̀ má wá o, ẹ gbọ́dọ̀ lójú mi wọ́n sọ lẹ́yìn mi mo wà ń bẹ̀ fúnra mi lẹ́nu tí ó lọ ọmọ torí ẹ̀ tẹ́ bá rí tẹ́ bá rọ́ láyà, tẹ́ bá rí ẹ̀rọ láyà, ẹ̀ ń rí ẹ̀ ń rí ẹ̀sì, ẹ̀ ń rí wàlì jíjí mọ́, ẹ máa rí ẹ̀gbọ́n kẹ́sìrò. Gbogbo ọmọ ṣe wà mí ìṣeré, brọ́dà mi ni wọ́n ṣe àròkọ bí àmọ̀ ìṣeré ni, ẹ̀gbọ́n mi ni wọ́n, àwọn ọmọ ẹ̀gbọ́n kẹ́sìrò nǹkan, ẹ̀gbọ́n mi ni wọ́n. We are like tá a bá jókòó, ẹ̀kọ́ máa rí pé a jókòó àǹsì tó bá ń sọ̀rọ̀.
Máa wà ń bẹ̀. Àìmọye èèyàn celebrity mi gọ̀dọ̀ pé tàlàjì tí ń bá wà lọ́dọ̀ wọn. Ijọ́ tí lẹ́gẹ́ lọ́jọ́ lọ́dọ̀ wọn tó ń lọ jó ijó ẹ̀mí lẹ́gẹ́ tó lọ gbé lọ bá wọn, mo wà lọ́fíìsì wọn jẹ́ yìí. Mo wà lọ́dọ̀ wọn, àwa àjọ wà ní ọ́fíìsì yẹn. You understand? So èmi ò ń ṣe káṣá kẹ́nìkan ṣe máa sọ àwọn nǹkan tẹ́ ẹ rí irú orí burúkú olòṣì wèrè Dublin yẹn. Ó ṣe wọn lọ gbé orí mi, ó gbórí mi sórí ẹ kínní, ó gbórí MC. Ṣé irú bẹ́ẹ̀dì yẹn, ṣé irú bẹ́ẹ̀dì yẹn, ṣé o rò pé irú bẹ́ẹ̀dì yẹn irú MC máa sùn àbí irú bẹ́ẹ̀dì yẹn lèmi sùn ni? Orí ẹ yìí ni. Lẹ́sà sùn pé nǹkan tó ń sọ òótọ́ ọ̀rọ̀ ni, ṣé irú bẹ́ẹ̀dì yẹn ni? Because ó ń ṣe wọ́n káyà wọn pẹ̀lú. Ayé ò ṣe gbogbo òṣì tó ń ṣe yẹn mọ́, gbogbo ètò ń gbórí tó ń ṣe kínní yẹn. Tó bá stop, orí ẹ̀ sì burú. Ó lè má stop o. Yá máa ṣí àyè bó ṣe ń ṣe àyẹn. Kó o dẹ̀ máa bá bó ṣe ń ṣe àyẹn báyìí. Tó bá rè mí ń tajà lọ ní bí wèrè. Mo ń tajà lọ ní. Mo ń tajà lọ ní. Aláwọn tìlú ẹ̀ tún, àwọn ti Dublin tún wá bí lánàá. Olùsí. Ẹni wáyé wá pòfò, ẹ rí. Ẹni wáyé wá pòfò. Aṣọ ìfàìn. Àwọn aṣọ ìfàìn. Wáìnì yìí náà lè gbogbo ẹ̀ ló fàìn. Kí ló ń ṣe yín? Ẹ máa ń sọ ní social media, ẹ máa máa bá yà ẹ máa máa bá àwọn èèyàn, ẹ máa ṣe ẹ kó sì lọ. Entertainment world orí burúkú tí most of them ń ṣe nìyẹn. Ńgbà tí producer tí director ò lè lòyàn sí, wọ́n ti fún àwọn director lówó lọ. Mo rò wípé kò ń ṣe pé ìjọba kan ló lè bá wa stop ẹ̀. Ń tá a máa máa gbàdúrà ní gbogbo àwọn ẹ̀dá tó jẹ́ pé wọ́n wá Ọlọ́run kan tọkàn dára wọn tó lọ́lọ́run ò ń ṣe bí tọkàn dára wọn láti. Ó mọ nǹkan tó máa ṣe, ẹ mọ nǹkan tó máa ṣe. Wọ́n á lọ wá èèyàn tó ní orúkọ, àwọn tó ní orúkọ, wọ́n á ra date, á ra àwọn date yẹn, ẹni ò ní artist yẹn gbé wọlé. Tí wọ́n bá wá gbé artist wọlé, tẹ́ni bó wá yẹ pé artist yẹn á fagídí wọlé, tí advert ò bá tó advert, àwọn promoter kà wọ́n á lọ máa announce pé wọ́n ti change date yẹn. Wọ́n á lọ ti change date o, date kò wá mọ́ o, wàá máa gbọ́ kò wá mọ́ o, kò wá mọ́ o. Ele ẹ̀rí bóyá fine, ẹ̀wọ́ ẹ̀rìn jẹ ₦10,000, ₦10,000. Ah, má máa gbọ́ kò wá mọ́, kò wá mọ́, kò wá mọ́, kò wá mọ́ kẹ̀ wáyé tí ò fi wá, èèyàn á máa béèrè pé kò wá ṣé ẹ̀rìn gẹ́lẹ́ lè ṣá. Kò wá mọ́ o, kò wá mọ́ o, wọ́n á dẹ̀ pariwo kò wá mọ́ yẹn. Meanwhile, wọ́n ti sanwó fún àwọn tó lówó tó máa wọ́n á rà á ní, wọ́n á fún date yẹn, wọ́n máa gbé ṣẹ́ni tó jẹ́ pé bóyá bíi 10 million náà fi gbé ẹ, wọ́n á wá lọ bá ẹnìkan, ó lè jẹ́ 50 million náà máa san. 50 million yẹn, wọ́n á tún àwọn tó jẹ́ promoter tí wọ́n mú artist yẹn, àwọn náà máa tún gbé aṣọ, wọ́n á tún lọ bá ẹni tó fẹ́ ṣènáwó yẹn pé fún wa ní aṣọ àwọn èèyàn mẹ́jọ kan àbí aṣọ èèyàn 20, àwọn èèyàn wa yẹn ń bọ̀. Òun ló fi jẹ́ pé party míì tẹ́ ẹ bá rí àwọn artist míì, ẹ kàn rí ẹ mọ́mọ́ ṣe wá, ẹ mọ̀ wọ́n rí ìmíì gan wọn lè gbaṣọ. Ẹ kàn rí pé wọ́n ti á ní ẹ fáwọn invitation, àwọn náà èèyàn àwọn tó ń bọ̀, ẹ bá arrange seat èèyàn 20 kí party yẹn káwọn èèyàn gidi lè wà lórí ìjókòó. Nígbà tẹ́lẹ̀ bá ti ń gbọ́ kinní kan ń bọ̀, ìgbà ń bọ̀, àwo ń bọ̀, tẹ́ni ẹ tẹ́lẹ̀ ti pè pé ẹ gbọ́ ṣé on the 15 August ní Kansalem ṣé ń bọ̀, àjọmọ̀ṣe ni. Mo ti àwọn ọ̀rẹ́ mi tó wà ní kinní ló invite me, ó ní mo gbọ́dọ̀ bóun débẹ̀. Inú eléré náà dùn, gbogbo eré mi tó ti mọ̀ pé àwọn eléré á cancel ẹ̀, wọ́n á náà máa refund owó yìí. Kí ló fẹ́ sọ? Entertainment world tá a wà nìyẹn. Entertainment world Wàá fi owó ara ẹ̀ pé léré eléré. O ti fowó ara ẹ̀ pé léré o. Ìwọ ló lówó ẹ̀ tó ná. Ẹ̀yin kan máa tẹ́ bá tẹ́ ń bọ̀ látàbọ̀, owó wà lọ́wọ́ mi, mo lówó mi lọ́wọ́ ẹ̀, máa pe léré. Tó bá pe léré, eléré yẹn ò ní sọ fún yín pé òun oléré yẹn máa lóun máa wá, but you will be surprised. Àwọn èèyàn gidi tó yẹ kẹ́ni yẹn rí kò ní rí wọn lórí ìjókòó, torí fúnra wọn náà máa wọ́n ti mọ̀ pé tọ́n bá ti mọ̀ pé lágbájá ń bọ̀, wọ́n lè sọ pé òkè ẹ lè kọ́kọ́ yà bí báyìí, kíní kan ń ṣẹlẹ̀ níbì kan. Ṣebí létà ló wá di pé irú àwọn Àyìndé yẹn wá jágbọ́n, àwọn Àlájì Wàsíù Àyìndé yẹn wá jágbọ́n yín pé kó jẹ́ ọ̀nà máa fáwọn èèyàn ní date. Ó wá jẹ́ ọ̀nà wá jágbọ́n kó máa fáwọn èèyàn ní date. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwọn ní party bá ti mú date báyìí, ó máa ń clash mọ́ra wọn ni. Kò dẹ̀ sí nǹkan tó fà á, wọ́n á ti sanwó fún wọn. Ẹ má wá síbẹ̀ yẹn o. Nǹkan tó ń ṣẹlẹ̀ entertainment world lèmi sọ fún yín. Ayé kan tó gùn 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 gùn, ó gùn bí ọ̀pá àpọ̀n. Ayé tó gùn, ó gùn gidi. Ayé tó ó wà well to do pẹ̀lú àwọn tó jẹ́ pé tó o bá ti wà ní rightful place tó yẹ kó o wà, ó kàn máa dá wà síbẹ̀ ni. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ bíi ní wẹ́ẹ̀tì èèyàn yìí. 10,000 o ò ní mọ àwọn fúnra ẹ lọ́wọ́ máa wò pé, "Ah, nígbà wo mo wá di báyìí? Ẹni tó bá mi ṣọ̀rẹ́ lè ní tàjọ rẹ́rìn wọ́n ìta kí ló fọ̀tá láàrin wa? Ṣọ́ta ọ̀rẹ́ mi nìyà." Wàá tún máa jìyà, wàá máa jí ọ̀rẹ́ mi nì, ọ̀rẹ́ mi lẹ́ni yẹn, ọ̀rẹ́ mi nì. Ẹni tí wọ́n pè lọ́rẹ́ ọmọ pé àjá àjá. Wọ́n á súnmọ́ ẹni tó súnmọ́ ẹ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gangan, ẹni tó súnmọ́ ẹ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ wà. Ọlọ́run, wọn mọ nǹkan tó fẹ́ sọ fẹ́ fi dárin irú kò. Ó lè má jẹ́ ọ̀nà fẹ́ bájà, ó lè jọ́rẹ́ ẹ̀yẹn gan-an mìíràn àti bájà. Ó ń ṣẹlẹ̀ nínú báyé sọ̀rọ̀, ó ń ṣẹlẹ̀, it happens. But tí wọ́n fúnra rẹ̀ tó bá jẹ́ kó rí ẹ pé wàá ṣe àìmọye èèyàn, wàá bá àìmọye èèyàn jà, because ẹni tó o expect ló máa wá bá ibi tó gbé jókòó sí pé orí nǹkan tí lágbájá ṣe. Tó o bá jẹ́ kó rí ẹ pé wàá ṣe àìmọye èèyàn, àìmọye ibòmíì jẹ́ pé tọkọ bá ń sọ̀rọ̀ bá pè já, ṣé o máa lọ sí party báyìí? Má ní mi lọ sí party yẹn. A ní kí ló lè wá? Má ní mi lọ. Ẹ rí mi ò fi bẹ́ẹ̀ lọ party. Tó bá bọ́kọ mi ṣe ń lọ sí party lèmi ṣe ń lọ party ni. Ẹ máa máa rí mi káàkiri ni. Mi àwọn ẹ ní rí mi because èmi fúnra mi mo jẹ́ ọ̀kan tó wà, mo wà reserve gan. Tó bá ti jẹ́ ẹni tó yẹ pé o like business ẹ, o ò ní like kan rí ẹbí kan rí ẹbí. Irú èmi ìsìn, àwọn ọmọ ẹ̀ta tẹ àwọn èèyàn tó wọnú ṣọ́ọ̀bù mi lẹ́yìn tó èèyàn bá sọ fún mi, wọ́n ti ní as early as 10 la máa ń ṣílẹ̀ ní Thursday. Mo ti jí láti mo wọlé ní after 1, mo sùn late náà. Mo ti jí very early bíi 8 o'clock tó rọ́kọ mi máa lọ sáàpá, máa ṣe oúnjẹ fún un. Mo tètè dìde. Bí mo ṣe tán exactly 10, bóyá bíi before 10 gan mo ti dé ibà. Bí mo láti wà mo ti dé ibà. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn, àwọn tó dẹ̀ wọ́n wá yẹn, àwọn ará abroad, àwọn àgbàlagbà, wọ́n ṣe ń wọlé, wọ́n ń wọlé méjì méjì, mẹ́ta mẹ́ta, méjì méjì, mẹ́ta. Ìyá tí mo dá lóhùn láàsì, Ìbàdàn ló ti wá. Àwọn mẹ́ta ló wá, òun, ọmọ ẹ̀, ẹnìkan. So máa wo kí ni ẹ̀ pé ńgbà táwọn èèyàn bá wá dààmú dé ṣọ́ọ̀bù mi, kán má bà mí, kán níbo mo lọ. Gbàtọ́kọ mi ti lọ, tó ti lọ ṣe surprise birthday pẹ̀lú àbúrò ẹ̀ láàárọ̀ àná, táwọn ti lọ sáàfá, táwọn ti expect pé kí n tèké mi náà ti lọ, kí n tèmi mo ti gbọ́. Mo fi Ọlọ́run búra, after 8 ó bá mi ní ṣọ́ọ̀bù ló ní ah. Ìgbà tó bá mi gan kò lè sọ̀rọ̀ torí ó rí i pé ah, kí ló dé kí n tó ṣẹlẹ̀ lọ síbẹ̀. Máa ń wò ọjọ́ Saturday. Saturday mi lẹ́lòmíì kan máa lóun fẹ́ wá wò mí, àwa dé ṣọ́ọ̀bù mi náà ní bá mi. Kí náà ṣe nítorí party oní party máa dé tẹ́ pé mi ní lè jẹun. Kí là ń bá ká? Tó bá láì business ẹ̀, you will not even look after any party. Party tẹ party, ohun tó wà entertainment world nìyẹn. Tó bá déwájú eléré gan, mo fi Ọlọ́run búra, tó bá déwájú eléré ńgbà mi tó fẹ́ jó, wọ́n á ti sọ pé nílẹ̀ gan, even gan wọ́n máa ní kó má kí ẹ̀.
Nìkan ló ná nǹkan táwọn bá dẹ̀ sọ fún wa máa sọ. Àìmọye ìgbà tí àwọn gúrùpù olójú dúdú tó ti sọ Alájí ìwà tí wúrò kí o tó dẹ̀ máa rí Alájí rẹ̀ máa kà wọ́n tiẹ̀. Àwọn kan wà pé kọ́ ní wọ́n á ti dá wọ́n á ti nígbà tó jẹ́ pẹ̀lú mi wà ní patí yẹn gan tó ti máa ní ẹni ẹ̀ gbọ́dọ̀ fún lọ́wọ́. Ayé fẹ̀ lọ nì, ayé gùn lọ nì, ayé fẹ̀ lọ nì. Ibrahim, nígbà tí mo sọ pé ó fẹ́ lọ bá mi ṣiṣẹ́ níbì kan, is bad, is bad. Ṣé o mọ̀ pé mo ń tẹnu mo ń sọ mọ́ mẹ́rin pé kọ́ máa wọrí pé mo ní kápẹ́ńtà? Is bad.
Mama, no vex. I dey strong ni wallahi.
No problem. Ó dàbí pé o ti ń ṣe ọ̀lẹ.
I no even comot.
Ó dàbí pé o ti ń ṣe ọ̀lẹ. Bó ṣe wà yìí, ó yẹ kó o ṣiṣẹ́. O ti ń ṣe ọ̀lẹ. Níbo ló ti ṣọ́dọ̀ àná ló ti ra Kampala yìí? Ṣé o ti fẹ́ fẹ́yàwó ni? Máì fẹ́yàwó, máì kọ́ ni wọ́n ló pàyàwó ẹ o. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan lọ déédéé nísìnyí? Torí ọlọ́ máì fẹ́yàwó torí ó ga o. 10,000. Ohun tó ń ṣẹlẹ̀ ní ẹ tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ̀rìngẹ́lẹ́ ìdá, ẹ̀rìngẹ́lẹ́ ìdá, ṣé ipa ẹ̀wọ̀ ẹ̀rìngẹ́lẹ́ ní blue yìí? Ẹ̀rìngẹ́dà. Orin orin ẹ̀rìngẹ́lẹ́ eléyìí ẹ̀wò gbagbagba Kabiru eléyìí ẹ̀rìngẹ́lẹ́ 10,000. Entertainment world kún gan. Ẹ̀yin jẹ́ kí wọ́n láì kan tí ẹ fẹ́ kó. I don't want something that is sharp. I don't want something that is sharp. Eléyìí round lélẹ̀. Ṣé báwo round lélẹ̀? Round round ní kíní ẹ̀. Ogun lọ. Entertainment world ogun lọ. Ẹgbẹ́ máa sọ pé mi like máa fi picture mo ń tanná yẹn, ó máa ń da gbogbo kọ́lọ̀ mi kò yé mi. Ẹ rí pé mi ò tanná iná ibi tá a tàn gíláàsì kìíní mi ló ń ṣe bla bla bla. Mo ti sọ fún yín, ẹ tẹ́ bá fẹ́ràn bra bá mi kó àǹkárá àti àǹkárá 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 sequence dé, àǹkárá sequence. Ẹ̀yin tẹ́ tí bá mi ra àǹkárá sequence láti bí ọdún mélòó lẹ ti ń rà? Ẹ̀yin tẹ́ tí ń rà láti 2012, 2000 and kìíní, ẹ̀wọ̀n 25 mo ń tà, 3,000 mo fi sí. Bá mi àǹkárá mo ní kẹ́kẹ́ kọ́kọ́ ẹ̀ kélé kù mélòó sókè. Wọn wá ṣe ní àkékì ni wọ́n tún wá ṣe, ó wá quality eléyìí tún wá yàtọ̀ gan. Eléyìí wọ́n ṣe ní velvet, Ankara velvet, 28,000, 28,000. Ankara velvet, velvet ni wọ́n fi ṣe, 28,000. Velvet ni, kì í ṣe kínní, velvet, 28,000. Nọ́mbà mi 07. Ṣẹ́rí entertainment world ogun gan. Ẹ má yẹ káwọn èèyàn dẹ́rù bà yín. Ohun tó ń ṣẹlẹ̀ káàkiri tẹ́ ẹ̀ rí yẹn, ogun gan. Ẹni tẹ́ ẹ̀ mọ̀, òun gangan òun ló máa máa ṣèyàn tẹ́yìn onímọ̀ pé ẹni ẹ ló ń ṣe òun. Ẹni tó súnmọ́ yín gan, òun ló máa ẹ ń rí wọn ni. Àwọn ẹlòmíì tó jẹ́ àwọn ní tíátà yẹn gan, wọ́n á lọ fẹ́ ẹni torí pé wọn ò fẹ́ kẹ́nìkan bá wọ́n á mú ẹni tó fine, wọ́n á lọ fi fún pé lọ fẹ́ lágbájá. Tó bá mọ̀ pé ní ìsìn example, kọ́ mọ̀ pé ọmọ tó yọ̀ sí, kọ́ mọ̀ pé ọbalá ló ń fẹ́ ọmọ tó yọ̀ sí, ọbaládẹ̀ láì ọmọ ọbaládẹ̀ láì kọ́ ọmọ tó yọ̀ sí dáadáa, ẹ̀ mọ̀ nǹkan tó máa ṣe. Wọ́n á lọ gbé àwọn ọmọ ọmọ tẹ́ expect, wọ́n á fi ọmọ dẹ́ ẹni yẹn pé torí ọba ńlá lọ́fẹ̀ẹ́ ìyẹn á máa wá lọ. Oríṣiríṣi ara ni, oríṣiríṣi ara ni, oríṣiríṣi ara làwọn èèyàn ń dá. Michael ọlọ́sà Ṣé ó máa tẹ̀lé sáà pààlà? Ah, ìwọ wàá fẹ́ kú. Ah, ọ̀rọ̀ tí ẹgẹ́ ń ṣe tọ́ mi ìfẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ mi lórí lọ́dọ̀ kíkí náà ti mo ní staff kò ó kàn máa jókòó ni, ó máa jókòó, ó máa jókòó, ó máa kò sí wàhálà. Bá a ṣe jù sí àbàbá nìyẹn, wàá fẹ́ kú ìwọ. Bóyá o bá wá túnṣe tán bí o délé, ó mọ̀ kó máa lọ wó lọ sí, ó máa lọ sùn ni, abó lè rìn kiri. Ah, ìwọ bá ti wọ támínà bí ẹ̀ẹ̀mẹrin tó rìn láti ní támínà wá géètì wá bí bó ṣe ó máa mọ́ scores. Ẹ wé fine like ẹ wọ́n ṣe kíní náà fi ṣe velvet 28,000, Ankara velvet, wọn ò lo net, velvet náà fi ṣe lé. Kò pọ̀ o, kò pọ̀. Ìgbà yẹn náà lẹ́ máa sọ pé kíní o. Ẹ wo déètì ẹni ọjọ́ mo ṣe fídíò, kò pọ̀ o. Ení ní 14, torí gbà yẹn ló máa di after bíi 3 months àbí 2 months, ẹ máa ní ẹ̀dá mi ṣàǹkárá velvet yẹn kù. Ọlọ́run jẹ́ kémi rọrùn rú ẹ̀ o. Ah, mo láì kọ́lọ́ iná ẹ̀ 28,000. Entertainment world gùn gan níbi táwọn anáwọn ní fíìmù yẹn, bí tó ti ń ṣe ẹmọ wọn máa ń ṣe. Ẹ rí i pé àwọn arúgbó kan, àwọn tó dàgbà nù wọn, àwọn kan wà tó yẹ pé eré náà máa máa ṣe eré, wọ́n máa fún wọn, àwọn náà máa fún ní ìyá olówó, bàbá olówó, àwọn tó ń rí ṣe, wọ́n máa pọ̀ sí ṣò, torí pé mákẹ́tà tó bá bá mákẹ́tà jà, mákẹ́tà kan á ti sọ yìí pé tẹ bá fẹ́ ṣe, torí pé ó ti pe Tóyọ̀sí kóun fẹ́ bá Tóyọ̀sí ṣe nǹkan kan papọ̀. Tí Tóyọ̀sí yẹn bá fi gbà fún mákẹ́tà yẹn, mákẹ́tà yẹn á dẹ̀ máa sọ fún gbogbo artist tó bá ń gbéṣẹ́ wá pé tó bá fẹ́ kémi finance iṣẹ́ o, tó bá ti tí bá Tóyọ̀sí bá ti gbójú yọ̀ ńbẹ̀, mi ìfẹ́ ohun tó bá sọ ló máa gbọ́. Ohun tẹ̀sí fi pọ̀ jù nínú entertainment world yẹn nìyẹn. Ẹlòmíì ẹ máa mọ̀ ní artist, wọn ò ní pè sí show. Àwọn ìyá kan wọ́n fi wọ́n lẹ̀ síbi eré àjẹni àjẹni, ẹni bá fẹ́ ṣàjẹ́ ló máa pè wọ́n. Ẹ lè rí kọ́pọ̀ wọn síbi eré olówó. Àwọn míì ẹni wọ́n á sọ pé ẹnìkan mọ eré káyé wọn rí ṣìrìn ṣíṣe, ibẹ̀ náà máa pè wọ́n sí o. Tó bá wọ ẹni tó máa lu ọmọ ọlọ́mọ pa, tó yẹ pé tó bá ti ṣojú ó máa pààyàn, ibẹ̀ náà máa pè sí.